Liz Anjorin, she's this kind of person tó jẹ́ pé ẹ mọ̀, tọ́rọ̀ bá ń dùn, wọ́n máa ń fẹ́. Ó happen wípé ẹnìkan ń ṣe birthday lórí group wa, so òun náà wá ń ṣe birthday ní ọjọ́ náà lọ. Ah, mo bá wò pé mi tiẹ̀ ní kí n kí wọn pé "Ah, happy birthday," pé ṣé ẹ̀yin lè ń ṣe birthday lórí group wa? Bó ṣe máa wò mí bá mi ṣáà, mo gbé e mọ́ra pé "Ah, ẹ má bínú, mo bẹ́ kọjá àyè mi." Ìgbà tó máa yá tí meanwhile iṣẹ́ yẹn, wọ́n dẹ̀ ti sọ fún mi pé iye scene báyìí ni mo máa ṣe. Ìgbà tó máa yá o, tí mo fẹ́ tẹ̀lé ọ̀gá mi wípé "Ah, ọ̀gá mi, ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ ṣé kí n tẹ̀lé yín o?" Mọ́tò ẹni yẹn wá ní ọ̀gá mi wọ̀. Bẹ́ẹ̀ni yẹn ṣe ẹ mọ̀ náà, wọ́n sáré gbé aṣọ sórí seat pé. Orúkọ tèmi ni Ọmọlóye Olúwafẹ́yìkẹ́mi, tí àwọn olólùfẹ́ mi àtàwọn tá jọ ń ṣiṣẹ́ tó ń pè mí ní Ẹyinjú. Mo lọ sí Innocent Children Nursery and Primary School ní Ìjẹ̀ṣà Tẹ̀dó ní Tìrẹ, bẹ́ẹ̀ ni, l'Ékòó. Láti bẹ̀, mo lọ sí Ọbalodù Montessori School ní Haruna Ìfàkọ̀. Láti bẹ̀, mo wá lọ sí mo ṣe secondary school mi ní Stadium Grammar School kí n tó wá lọ sí Sango. Gbogbo time yẹn ni wọ́n ń pín àwọn schools yẹn, so mo lọ sí Sango Secondary School. Ìgbà tí mo dẹ̀ ṣe tán though, ìrìn àjò ilé ẹ̀kọ́ mi lọ sí ilé ẹ̀kọ́ gíga ó lágbára, ó lágbára, ó jẹ́ like a challenge, but I thank God today. Mo lọ sí LASPOTECH. I did my ND, my HND. Ìgbà tó wá yá, mo wá lọ ṣe PGD mi ní Teachers College. So bí ìrìn àjò yẹn ṣe, I studied computer science.
Computer science.
Yes.
Ìyẹn ní LASPOTECH.
Ní LASPOTECH before my PGD. So my PGD is under education.
Ẹ ṣeun gan ma. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàlàyé gangan irú ìdojúkọ ẹyọ kan tí ẹ bá pàdé nílé ẹ̀kọ́ gíga. Ìdí tó jẹ́ kí n béèrè ni pé kò ń ṣe fún tara wa, àmọ́ fún àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa máa wò wá, so that wọ́n á lè kọ́ ẹ̀kọ́ kan àbí méjì lára yín àti bí ẹ ṣe overcome challenges yẹn.
Nígbà tí mo máa kọ́kọ́ bẹ̀rẹ̀ tí ND mi, ó ní agbára díẹ̀ o. Mo ṣe part time. I did the first year, second year. Ìgbà tó máa di the final year, àti sanwó iléèwé nira gan-an. Ha! Tí mo wò wípé ṣé mi ní wá bá àwọn ará mi ṣetán ní sáà yẹn ni. Àmọ́ títí dọjọ́ òní, mi ì mọ bí Ọlọ́run ṣe ṣe. Tí Ọlọ́run kàn gbé olùrànlọ́wọ́ dìde fún mi. Mo dẹ̀ rówó náà san. Mo dẹ̀ bá àwọn ẹlẹgbẹ́ mi nígbà yẹn àjọṣetán pọ̀.
Ẹ ṣeun gan.
Nígbà tí mo máa ṣe ti HND mi náà, the same thing happened the final year. Bẹ́ẹ̀ mo wò pé ah, ṣé mi ò ní kàwé ni? Àmọ́ náà mi ò mọ bọ́lọ́run ṣe ṣe. Bí Ọlọ́run ṣe gbé olùrànlọ́wọ́ dìde tí mo fi san owó náà. Nítorí ní HND mi ńgbà yẹn gan sef, ah, I was the lady vice then. So báwo ni lady vice ò ṣe ní wá rí owó final exam san? Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun gan. Torí bí ẹ ṣe bá a sọ́nsìn, ẹ fi yé wa yín pé part time lẹ ṣe. Nígbà tẹ́ ẹ̀ ń ṣe part time yẹn, iṣẹ́ wo lẹ wá ṣe ń gbà yẹn tí ẹ fi ń rówó san? Àbí ẹni tó ń ṣe part time kò ṣáà ní jókòó sílé láti máa wò láti bí Monday to Friday torí tó pé kó tó lọ, iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe ń gbà yẹn?
Iṣẹ́ teaching náà ni. I have been an educator right from time.
Ẹ ṣeun gan mà. Màá wá béèrè bí ẹni tó ṣe kíni tó kọ́ computer science ní Laspotech, báwo ló ṣe wá yàbàrà sí ìdí iṣẹ́ eré orí ìtàgé?
Ìbéèrè ńlá leléyìí, ó dẹ̀ máa ń dùn mọ́ mi. Mo rántí ìgbà tí mo wà ní kékeré, iṣẹ́ méjì tí mo mọ̀ pé ṣẹ̀dá yan mọ́ mi gangan ni tó yàn mọ́ mi. Màá kàn rí pé ojú wardrobe ìyá mi, màá máa fi chalk, ìgbà yẹn chalk, màá máa fi máa kọṣẹ́, kọṣẹ́, kọṣẹ́. Nígbà bá ṣe tán, màá kàn rí pé èmi nìkan náà mò ń dá act. Ìgbà tó wá yá, wọ́n wá sọ fún àwọn òbí mi wípé ìkan nínú àwọn iṣẹ́ méjèèjì yìí, pé nínú méjèèjì yẹn lọ̀nà wà sí fún mi, pé ṣùgbọ́n ìkan nínú ẹ̀ ló likely kí n ṣe. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ sí iṣẹ́ tíátà yìí gidigidi gan ni. So ìgbà tí mo dẹ̀ rí opportunity, kódà ìgbà tí mo wà ní school gan, àwọn ọ̀rẹ́ mi máa ń ní, "Ọ̀, o ò lọ ṣe fíìmù, o ò lọ ṣe fíìmù," torí mo máa ń pa wọ́n lẹ́rìn-ín, mo jẹ́ aláwàdà kan. Lóòótọ́ mo máa ń bínú, àmọ́ mo tún jẹ́ aláwàdà ni. O máa lọ ṣe fíìmù, ṣe gbá ṣàwo. Ọ̀nà àrà, ó wá lọ́rẹ̀ẹ́ mi kan. Ah! Kò sẹ́ni tí ò mọ̀ ní industry yìí. Radio presenter ni, Àbókí Ìjẹ̀ṣà Tolúlọpẹ́ Ọbádáre. A jọ lọ school ní nígbà náà.
Ìyẹn ní Laspotech.
Bẹ́ẹ̀ ni. Mo wá mọ̀ wípé, ah, bọ̀bọ́ yìí máa ń, ọjọ́ yẹn mo máa tún máa bá kọ attendance as I was a kíní gbà yẹn, class kíní gbà yẹn, class rep nígbà yẹn. So mo máa bá kọ attendance, máa bá ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yá, ó ṣáà show appreciation pé, ah, iṣẹ́ òun ni ó jẹ́. Mo bá béèrè pé iṣẹ́ wo gangan ni òun ṣe? Ló bá ní à pé ìgbà yẹn gan iṣẹ́ orí ìtàgé ló ń ṣe. Ah! Mo bá ní, "Eh! Mo ní interest o." Ó wá ní tó bá rí bẹ́ẹ̀, kò sí problem. Ṣá, èmi àti ẹ̀, a máa tó bá fẹ́ ní ẹni iṣẹ́ ńgbà yẹn, a jọ máa ń lọ. Tó ṣe pé ó ṣe fíìmù kan, Ọ̀kẹ́rẹ́ lórúkọ fíìmù yẹn ńgbà yẹn. Ó gbé sí OGTV, wọ́n ń ṣe fíìmù yẹn. So mo play, mo bá ṣiṣẹ́ nínú ẹ̀, mo tún ṣe welfare nígbà yẹn. So àti ìgbà yẹn, ìgbà tó wá yá, tóun wá yàbàrà sí iṣẹ́ rédíò, ó wá ní ṣé èmi náà máa ṣe, mo ní àti ẹ̀ fìgbà kan ṣe gan tá a ṣe tọkọtaya. Mo wá ní wó, èmi ò really like iṣẹ́ ti rédíò. Ṣorí tíátà gangan mo fẹ́ ṣe. Ó bá ní ó dà kí n má worry, òun máa introduce mi sí ọ̀gá mi Yemkem Ọláyẹmí Jimoh. Wọ́n ṣe introduce mi sí ọ̀gá mi nìyẹn. Ah! Ọ̀gá mi ti kọ́kọ́ pé ẹ̀yin wọ̀nyí nígbà tó bá yá ń sìn, tẹ bá di celebrity tán, ẹ ní rántí ọ̀gá. Mo ní ọ̀gá mi kò rí bẹ́ẹ̀. Inú wọn dẹ̀ ń dùn dòní nítorí mo ti ṣe tán tipẹ́ lọ́dọ̀ wọn. Kò dẹ̀ sí iṣẹ́ náà tó máa ṣe tí n bá gbọ́ tí mi kì í lọ sí iṣẹ́ wọn.
Ẹ ṣeun gan. So gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ti ṣe sọ sìn, ọ̀dọ̀ Yemkem ibẹ̀ ni ẹ ti kọ́ṣẹ́ orí ìtàgé. Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé yìí, ǹjẹ́ ẹ lè bá mi sọ ìdojúkọ tí ẹ ní nídìí iṣẹ́ orí ìtàgé yìí? Ìdí tí a ṣe béèrè ni pé fún àwọn èèyàn tí ó ń wò nílé kí wọ́n lè rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan lára yín àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n nífẹ̀ẹ́ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ eré orí ìtàgé, so that wọ́n á lè rí ẹ̀kọ́ kọ́ bí ẹ̀yin náà ṣe ṣe kí ni bẹ́ẹ̀ ṣe borí nǹkan yẹn. Ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé mà?
Ah! Tá bá ní ká tẹnu bọ̀rọ̀, ilé aṣú o, torí ìdojúkọ yẹn ó ní agbára gan ni. Ṣé
Ẹ bá wa sọ.
Ṣé tí ìgbà tá a bá fẹ́ lọ location, tá a máa fẹ́ tẹ̀lé location bus, wọ́n máa lé wa bọ́lẹ̀ dànù.
Kí ni ìdí tó ṣe ń lé yín bọ́lẹ̀?
Ẹ wọ́n máa ná àwọn crew ló wà ní location, but ah, èmi gan, the way bó ṣe máa sọ, àmọ́ wọ́n ti wá sọ fún mi pé inú iṣẹ́ yìí ẹ̀gbin wà ń bẹ̀ o, tó bá lè gba ẹ̀gbin mọ́ra, ibi gíga láyé ẹ o. Tí mo dẹ̀ wò pé ẹ̀gbin kò ṣáà ń lẹ̀ mọ́yàn lára. Ó tiẹ̀ tún ní ìkan tó ṣẹlẹ̀ tí ẹni yẹn báyìí, ẹ jẹ́ n forúkọ bọ ẹni yẹn láṣìírí, tí ó happen wípé ẹnìkan ń ṣe birthday lórí group wa. So òun náà wá ń ṣe birthday ní ọjọ́ náà lọ. Ah, mo bá wò pé mi tiẹ̀ ní kí n kí wọn pé happy birthday, pé ṣé ẹ̀yin lẹ ń ṣe birthday lórí group wa. Bó ṣe máa wò mí báyìí, mi ṣáà mo gbé e mọ́ra pé ah, ẹ má bínú, mo bẹ́ kọjá àyè mi.
Ìgbà tó máa yá tí meanwhile iṣẹ́ yẹn, wọ́n dẹ̀ ti sọ fún mi pé iye scene báyìí ni mo máa ṣe. Ìgbà tó máa yá o, tí mo fẹ́ tẹ̀lé ọ̀gá mi wípé, "Ah, ọ̀gá mi, ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ ṣé kí n tẹ̀lé yín o?" Mọ́tò ẹni yẹn wá ní ọ̀gá mi wọ̀. Bẹ́ẹ̀ni yẹn ṣe ẹ mọ̀ náà, wọ́n sáré gbé aṣọ sórí seat pé kò sáyè o, kò sáyè lórí seat. Ìyẹn náà kí n má bàa jókòó. Mo ní tọ̀, kò sí problem. Ìgbà tá tún máa débi tá ti máa wá yaṣẹ́, bí director ti sọ fún mi pé iṣẹ́ báyìí ni o màá ṣe, wọ́n dẹ̀ ti fún mi ní lines mi. Bẹ́ẹ̀ni yẹn ṣe pé director mi bọ́ta nìyẹn pé ẹni yẹn òun ò fẹ́ bá yaṣẹ́ mi. Mo kàn ṣáà rí pé wọ́n pe director mi jáde, èmi ò dẹ̀ mọ̀ anything. Ìgbà tó kọ̀ yá, bí director mi ṣe wá ní pé kí n má worry, pé kí n ṣe lọ jókòó síta náà, tó bá ti yá wọ́n máa pè mí. Mo bá ní no problem. Mo ṣáà ń wò wọ́n látọjú window pé scene tí ẹni yìí ti sọ pé mo máa ṣe ní wọ́n wá gbéṣẹ́ yẹn fún costumier ni wọ́n á gbé scene yẹn fún. Wọ́n rò pé scene yìí ní ẹni yìí ń ṣe. Mo ṣáà kà mọ́ra. Ìgbà tó máa ṣe tán, tó máa bọ́ta, because costumier yẹn náà wà níbẹ̀ nígbà tí wọ́n fún mi ní lines yẹn. Ó wá bọ́ta, ó wá nípa pé iṣẹ́ tóun ṣe, ṣebí èmi ni wọ́n ní mo máa ṣe. Ah, mo ní wọ́n ti ní mo máa ṣe scene mi. Meanwhile, I wasn't told pé mo máa ṣe another scene. Mo ní, à, wọ́n ti ní mo máa ṣe scene mi. Wọ́n ní, ah, okay o. So ìgbà tó wá lẹ́nìkan sọ pé, ah, wọ́n ní pé ẹ pé ẹni tó play lead role yẹn tó happen to be that lady tí mò ń sọ, bó ti lọ sọ fún director wípé òun ò fẹ́ bá mi. Ah, mo ní kò sí problem. Ah, àjọjọ kọ́ o, lórí pé mo kàn ní happy birthday, ṣẹ́yìn lẹ́ ń ṣe birthday lórí group. It wasn't as if I was looking down on her. I don't know her, fine. Mi ì mọ̀ wọ́n. Okay, tó bá ti yẹ pé wá rí bẹ́ẹ̀, at least èmi believe pé ó yẹ kó sọ, máa lè apologize pé kó má bínú. She never said anything, and instead wọ́n kọ̀ gbé lọ sí. Mo dẹ̀ wò pé rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Tí mi ì bá ṣe yẹn, Ọlọ́run máa ṣe mí. And to the glory of God, fine, mo lè má yìí tí really ní face like that, but people are seeing me and they are really really commenting. I give glory to God. Ọjọ́ tínú mi bàjẹ́ jù tí mo dẹ̀ kọ́ ti fi ṣoṣù tí mo fi para náà nìyí tí mo sọ yìí, torí ó dùn mí because she did like three things in a day, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ yìí náà, mi ò fi ara sí ni o, mi ò fi ara sí nítorí iṣẹ́ kejì tí mò ń ṣe. Ṣó yé yín báyẹn? Nítorí iṣẹ́ olùkọ́ tí mò ń ṣe ni mi mo mọ̀ pé tí bá fi ara sí, ah, I know, I know, I know what I'm saying.
So gẹ́gẹ́ bí ẹ ṣe ń fi yé wá sí, ẹ ṣì ń ṣiṣẹ́ olùkọ́ni títí di wákàtí ọ̀hún. So tí àwọn èèyàn bá fẹ́ olùkọ́ni, ǹjẹ́ wọ́n lè pè yín tẹ́lẹ̀ máa kọ́, bójá àgbàlagbà bí ọmọdé, wọ́n lè pè yín?
Tó bá jágbàlagbà, mo máa counsel wọn. Tó bá dẹ̀ jẹ́ ọmọ kékeré, wọ́n lè pè mí kí n bá wọn train ọmọ yẹn ní ọ̀nà tí táwọn òbí yẹn gan máa mọ̀ pé torí kò sí ọmọ tó gba wájú mi kọjá, which my parents can testify to. Kò sí ọmọ tó gba wájú mi kọjá tí ò di èèyàn ńlá lónìí. Mo ti lọ́mọ tó ti ṣetán yunifásítì, mo ti kọ́ ọmọ tó ti wà nílé ọkọ báyìí. So gbogbo ẹnu mi gbà á láti sọ, inú wọn dẹ̀ ń dùn. Mo ti kọ́ ọmọ tó jẹ́ pé báyìí báyìí kò sí ní Nàìjíríà, àtòun àtọkọ ẹ̀, tínú mi dẹ̀ ń dùn sí gidigidi. So kò sọ́mọ náà tó máa gba wájú mi kọjá táwọn òbí ò ní sọ pé iṣẹ́ ni mo ṣe. And I also have a page on Facebook, 21st Century Parents and Teachers Association on Facebook.
Ẹ ṣeun gan-an, torí tí èèyàn bá ní ìjọ́ tínú rẹ̀ bàjẹ́, ó di dandan kó jẹ́ kí ó ní ìjọ́ tínú rẹ̀ dùn jù. Màmá, ìjọ́ lẹ lè ǹjẹ́ lè sọ fún wa ìjọ́ tínú yín dùn jù látijọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé yìí?
Ah, ọjọ́ tínú mi dùn jù tí mo wà encourage wípé no, I will become someone in this industry. In the very ah in fact, my boss, Ọláyẹmí Jimoh, kudos to you.
The very first time tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, lẹ́yìn tí Tolúlọpẹ́ Ọbádáre ti fà mí lé wọn lọ́wọ́, ọjọ́ yẹn wá jẹ́ ọjọ́ tí wọ́n wá tún wá ní location yìí. Mo ti gbàgbé orúkọ iṣẹ́ yẹn. Ọ̀gá mi ò wò pé bóyá wọn ò mọ̀ bóyá mo ti face camera rẹ̀ on. He gave me iṣẹ́ tó ní lines, ṣe understand? Mo ní dialogue nínú iṣẹ́ yẹn. Mo wò pé yìí, and when I did it, ẹ mọ̀ kí ọ̀gá mi lè ní kátikàti ló ṣe. In fact, he said, "Wow, you tried." So that day I was so encouraged, like, wow. Kabiru Alágbára lórúkọ fíìmù yẹn. Mo ní he encouraged me that I was nǹkan tó jẹ́ kí n sọ pé, No retreat, no surrender."
Ẹ ṣeun gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nílé, ó ní nǹkan kan tí wọ́n máa ń sọ. Mi ì mọ̀ bóyá wọ́n ti sọ́kùn yín létí àbí kẹ̀ bóyá ẹ ti gbọ́ lẹ́nu àwọn èèyàn tí wọ́n máa ń sọ pé àgàgà àwọn obìnrin tó ń ṣeré orí ìtàgé, wọ́n máa ń sọ pé alágbèrè ni wọ́n. Ǹjẹ́ ẹ ti gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn rí?
Mo gbọ́ o, torí ìgbà tí mo tiẹ̀ bẹ̀rẹ̀, tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ẹbí mi wọ́n ní, "À, ó fẹ́ lọ ṣiṣẹ́ tíátà, ìwọ teacher role model." Kò matter níwọ̀n ìgbà tí bá ti mọ̀ nǹkan tí mò ń ṣe. Kódà lóòótọ́, àmọye nǹkan náà tí èèyàn ti rí, ṣe understand? But this is me. Bí mo ṣe máa ṣe nǹkan mi rèé, kò yí padà. So wọn bá máa sọ pé iṣẹ́ alágbèrè o, iṣẹ́ kinní kan o, níṣẹ́ tíátà, níwọ̀n ìgbà tí orúkọ yẹn kò mi ò mi ò kò wá sínú life ti tèmi, èmi ò rí bẹ́ẹ̀, mi ò rí bẹ́ẹ̀. Torí ṣèbí ẹni tó bá wá lọ tó ṣàgbèrè ló máa sọ pé kinní kan, á dẹ̀ máa sọ pé ẹni báyìí ṣe báyìí. No, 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 I don't do that. Like mo yẹ sọ tẹ́lẹ̀, I'm always on my own. Tá bá dẹ̀ ti parí iṣẹ́, it's not as if I don't mingle o. I mingle with people, you understand? But I don't overdo. That's just it.
Ẹ ṣeun gan. Ẹ má bínú pé à ń lọ yín nífun. Ìdí tí a ṣe ń béèrè ni pé torí àwọn èèyàn tó bá wà nílé, tá a bá ṣe interview báyìí, bójú ẹ̀kọ́ kan àbí méjì a fẹ́ kí wọ́n kọ́ níbẹ̀. Àgàgà tó bá jẹ́ pé maybe àwọn tó ní ọ̀rọ̀ tí wọ́n bá ní opportunity láti wo interview, wọ́n lè mọ irú ìgbésẹ̀ tí wọ́n máa gbé. Ní òwúrọ̀ yìí, kó tó dín pé a tọ̀ yín wá, a rí àwọn message kan nípa Lizzy Anjorin pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, bí àwọn èèyàn ṣe sọ pé àwọn èèyàn wọ́n fẹ́ kí Tọ́pẹ́ Àlàbí kó ṣe surprise fún Lizzy Anjorin torí pé ó ń ṣe ọjọ́ ìbí. Ṣùgbọ́n nígbà tí Tọ́pẹ́ Àlàbí tí wọ́n máa dé ilé Lizzy Anjorin, ló bá wò pé, ah, ilé yìí, ah, rárá o, òun ò ṣe kí ni, òun ò ní ṣe nǹkan. Ǹjẹ́ ẹ ní idea nǹkan tó ṣẹlẹ̀ àbí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tó warrant pé Tọ́pẹ́ Àlàbí wọ́n kọ̀, wọn ò bọ́lẹ̀ láti ṣe nǹkan yẹn? Ǹjẹ́ kí lẹ lè rí sọ sí?
Ìdí tí wọn ò fi bọ́lẹ̀, tí wọn ò fi lọ kọrin tí wọ́n sọ pé kó wá kọ fún wọn is best known to her. It is best known to her. So ẹ mọ̀, èèyàn irú àwọn ẹjọ́ báyẹn, èèyàn máa kọ́kọ́ reason ẹ̀ wò pé kí ló lè fà á. But àmọye ẹjọ́ mi tẹ́ pé ẹni yẹn lè má fẹ́ air out, kó kẹ́ni yẹn fẹ́ keep sínú, ṣe understand? So it is best known, àwọn gangan ló máa lè ṣe àlàyé ohun tó ṣẹlẹ̀, ṣe understand? It's just like, okay, though mo ti sọ wípé mi ì bínú sọ̀rọ̀ yẹn mọ́, but irú nǹkan tí mo sọ yẹn, ẹ mọ̀ pé tí mo bá fẹ́ yaṣẹ́ ǹsìn, tó bá perú ẹni yẹn, tó bá yẹ pé inú ṣì ń bí mi, ẹgbẹ́ tí bá yarí, tí bá fárígá pé rárá o, kọ́ má lọ ẹni ìṣiṣẹ́ mi, àwọn yẹn máa rò pé ìgbéraga ni, ṣe understand? But they will not know what really happened. And nǹkan tó ṣẹlẹ̀ yẹn will be best known to me. So.
Tó bá jẹ́ ẹ̀yin ni, irú ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn láti wá sórí ẹ̀rọ ayélujára tí wọ́n bẹ̀rẹ̀ sí ń grant interview, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń, ǹjẹ́ ẹ̀yin máa ṣerú ẹ̀?
Èmi ò lè ṣerú ẹ̀.
Kí nìdí?
Ẹ mọ̀ pé a yàtọ̀ síra wa. It is not part of me. Aunty Liz Anjorin, she's this kind of person ṣe pé ẹ mọ̀, tọ́rọ̀ bá ń dùn wọ́n máa ń fẹ́. Mo dẹ̀ mọ̀ pé tó bá ṣe sọ yẹn, ó ti tọ́nu wọn ni. That's that person. Ẹlòmíì wà tó máa gbé ọ̀rọ̀ yẹn sínú tí ò ní sọ, ẹ understand, tó dẹ̀ máa fi máa ṣìwà wù fún ẹni yẹn, ṣe understand? Ẹ̀hẹ́n. So èmi kì í ṣe pé bóyá ọ̀rọ̀ yẹn máa dùn mí, ẹ̀mí ní sọ máa fi máa mo lè lọ bẹ́ẹ̀ ni yẹn lẹ́yìn. That's my own person. Yẹn mi ṣe ní pé a yàtọ̀. Tó bá jẹ́ ni tí mo lè bá sọ̀rọ̀, tí mo ní nọ́mbà ẹ̀, I can easily call the person pé, "Ah, kí wá ló dé? Kí ni mo ṣe fún yín? Let's know what happened, because I love where there is peace. Let's settle it amicably and let's move on."
Bíi Lizzy Anjorin, tó jẹ́ bí àwọn àgbààgbà òṣèré tí mo dárúkọ wọ̀nyí, tó jẹ́ pé ẹ ti jọ ṣiṣẹ́ pọ̀, ǹjẹ́ ẹ ti bá wọn pàdé rí?
Mi ò tí ì bá wọn tẹ́ ẹ dárúkọ yẹn, mi ò tí ì bá wọn pàdé rí, mi ò dẹ̀ tí ì bá wọn ṣiṣẹ́ rí, tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run mo máa bá wọn pàdé, máa bá wọn ṣiṣẹ́, tínú mi dẹ̀ máa dùn tí bá máa bá wọn ṣiṣẹ́.
Ẹ ṣeun gan mọ̀. Láti bí ọdún 10 tí ẹ ti ń ṣeré orí ìtàgé yìí, ǹjẹ́ ní nínú àwọn colleague yín, either àgbà òṣèré ni àbí ẹni tí ò tiẹ̀ tó yín, tó jẹ́ pé ẹ máa ń rántí nígbàkúgbà pé, "Ah, ǹjẹ́ ká ní ẹni yìí ń bẹ láyé, ìbáṣe wa á ti jù báyìí lọ, á ti máa gbọ́rọ̀ ẹ̀ káàkiri," tó jẹ́ pé kò sí mọ́, tó jẹ́ pé ó sì máa ń dùn yín, tó jẹ́ pé tẹ bá wò pé tẹ bá lóore ọ̀fẹ́ láti tún rí ẹni náà, inú yín á dùn gan? Ǹjẹ́ ẹ nírú ẹni bẹ́ẹ̀?
Irú may his gentle soul rest in perfect peace. That's him. Ọ̀gá wa Murphy Àfọlábí. In fact, mo mọ̀ pé because ní ọ̀dọ̀ wa, wọ́n máa ń really pè wọ́n síṣẹ́ tí and ìgbà tí wọ́n pè wọ́n síṣẹ́ ńgbà yẹn tí mo were opportune àti like ṣe nínú iṣẹ́ tí a ṣe, he was so friendly, he relates well. Wọ́n ní sọ pé bóyá ẹni yìí upcoming ni o, ẹni tí no, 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 páwọn àwọn tá a ti jọ wà nínú iṣẹ́ yẹn for long ni mo lè bá ṣe. No, no. Even when I wanted to snap with him then, it was like, "Come on, oh, you're welcome." Ẹ mọ̀ téèyàn bá ṣe ṣe sí inú yín á dùn pé ẹni yìí tó bá tiẹ̀ máa yaṣẹ́ wọn gan. Ó tiẹ̀ ní time kan tó fẹ́ yaṣẹ́ tí kí lorúkọ wọn yìí o? Ah, mo ti gbàgbé orúkọ wọn, tí wọ́n ń pè mí nígbà yẹn pé à iṣẹ́ Murphy Àfọlábí o, ṣé mo máa wá bọ̀? Ẹ mọ̀, torí iṣẹ́ school mi kò jẹ́ kí n really ní time gbà yẹn ni mi ṣe lọ, and I would have loved to even take part nínú iṣẹ́ yẹn gbà yẹn. So ẹ mọ̀, ẹni tẹ́ mọ̀ wípé tẹ́ bá wà nínú iṣẹ́ wọn, tó ṣe pé àwọn gan náà pè yín gan, wọn ò ní fojú pa, wọn ò tẹ́ ń fojú pa àwọn upcoming rẹ̀, wọn ò ń fojú pa wọn rẹ́. May his gentle soul continue to rest in perfect peace.
Ẹ ṣeun gan, ẹ ṣé. Gẹ́gẹ́ bí onítíátà, a rí pé ìbáṣepọ̀ tó wà láàárín onítíátà àti àwọn tó ń kọ fújì, ìbáṣepọ̀ wọn ó dán mọ́ránmọ́rán. Ǹjẹ́ ẹ ní any Fuji musicians kankan tó yẹ pé ẹ nífẹ̀ẹ́ orin ẹ̀ jù sí?
Èmi, orin Christian lèmi máa ń gbọ́ jù o.
Christian?
Bẹ́ẹ̀ ni. Ah, orin àti Tọ́pẹ́ Àlàbí.
Tọ́pẹ́ Àlàbí.
Orin Àǹtí Ṣọlá Allyson, yes, yeah. Àwọn méjèèjì ẹ máa really, mo love orin wọn gan.
Kí nìdí tẹ́ fi nífẹ̀ẹ́ wọn?
Orin wọn ní ẹ̀mí nínú. Ó ní ẹ̀mí nínú, ó ní ìmísí nínú. Ẹ mọ àwọn orin tẹ máa gbọ́ tẹ́ pé tẹ bá ń gbọ́ gan, ẹ máa feel wípé ẹ wà in spirit. Ṣé you understand?
Tẹ́ bá ní oore ọ̀fẹ́ nínú àgbà àwọn eré orí tíátà yìí, tẹ́ bá ní oore ọ̀fẹ́ láti bá ènìyàn kan ṣiṣẹ́, ta lẹ máa mú?
Àǹtí Fúnkẹ́ ni o. Mo ń eye wọn gan. Mo eye wọn.
Fúnkẹ́ Akíndélé.
Bẹ́ẹ̀ ni, Àǹtí Fúnkẹ́ Akíndélé.
I just like a person and I see that I have what she has.
Ẹ ní nǹkan tí wọ́n ní.
Bẹ́ẹ̀ ni. Àwọn bí kéèyàn wà independent, kéèyàn wà hardworking, kéèyàn believe wípé this thing, I can do it. I have it.
Kó tó dín pé mo yọ̀ǹda yín láti máa lọ, ẹ fi yé mi ní pé ẹ fẹ́ràn orin Tọ́pẹ́ Àlàbí àti Ṣọlá Allyson. Kí àwọn tó ń wò yín, àgàgà àwọn olólùfẹ́ yín, kí wọ́n lè mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ló ṣe rí. Kọ́ má rí bí ìgbà pé à interview eléyìí bíi pé AI ni a kò wá picture yín tá a wá fi ọ̀rọ̀ sí yín lẹ́nu. Ǹjẹ́ ẹ lè bá wa kọrin kan tó jẹ́ bí orin Tọ́pẹ́ Àlàbí láti fi parí nǹkan tí à ń ṣe yìí?
Orin
Tọ́pẹ́ Àlàbí tẹ́ fẹ́ràn jù.
Orin wọn. Okay. Ọlọ́run ló lè fún ní láyọ̀, ènìyàn ò lè fún ní láyọ̀ kó pẹ́.
Thank you very much.
All right. Ẹ ṣé gan ni o.